Gbankanbi TV.
Ẹ mà kú dédé àsìkò yìí o. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà o. Ṣé dáadáa la bá yín o? Gbogbo ọmọ Yorùbá níbi gbogbo o. Kàyéfì ńlá tún dé lónìí. Gbogbo Yorùbá, ẹ kú dédé àsìkò yìí, mo kí yín dáadáa. Ẹ̀yin Ìgbò òtútù ọmọ ẹ̀yà Haúsá nakwana nagode. Orí ìkànnì Gbankanbi náà ṣì ni o. Ẹ wá nǹkan fìdílé o, kàbí kẹ́ ẹ fìdílé nǹkan o. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ ní pé ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ti doríkodò pátápátá. Èyí tó ń kan wá lóminú jù náà ni pé àwọn adarí wa wọn ò fòótọ́ ní gbígbọ́. Àké sàǹdákátà sí akọni Sunday Ìgbòho. Gẹ́gẹ́ bí gbogbo ọmọ Yorùbá bí a ti ṣe mọ̀ lápapọ̀ ní pé akọni Sunday Ìgbòho, lára àwọn ìjà tó ń jà fórílẹ̀-èdè Nàìjíríà náà ni kí ààbò tó péye kó lè wà o, kí dúkìá àwọn àti ẹ̀mí ará ìlú kó lè wà ní ṣíṣọ́, kí ìdáàbòbò kó lè péye ní ọ̀dẹ̀dẹ̀ kó wà o. Ṣùgbọ́n bó ṣe ń lọ yìí, nǹkan ò sẹ́nu re o, ààbò ti doríkodò pátápátá. Ó mà ṣe o. Lára àwọn ìbànújẹ́ tó padà ń jáde lórí pé ààbò kò fẹsẹ̀ rinlẹ̀ tó lórílẹ̀‐èdè Nàìjíríà rèé o. Ó mà ṣe o. Níbi tí ọkùnrin yìí ti ń já tíkẹ́ẹ̀tì fáwọn ọlọ́kadà ni wọ́n ti yìnbọn pa ó ní Adó-Èkìtì o. Kí Ọlọ́run kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, gbogbo ọmọ Yorùbá níbi gbogbo. Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́ o. Ìbẹ̀rù àti ìpayà ló gba ọkàn gbogbo àwọn èèyàn ìlú Adó-Èkìtì o, ní pàtàkì jùlọ àwọn èèyàn agbègbè Òkèṣà, pẹ̀lú bí àwọn kan tí wọn kò tí ì mọ̀ ṣe ṣàdédé da ìbọn bo ọkùnrin kan níbi tí ó ti ń já tíkẹ́ẹ̀tì fáwọn ọlọ́kadà o. Àárọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 18 oṣù yìí ni àwọn méjì kan tí wọn kò tí ì mọ̀ tí wọ́n wà lórí ọ̀kadà yìnbọn fún ọkùnrin tó máa ń dúró sí oríta mẹ́rin kan tó wà ládùúgbò Òkèṣà ní Adó-Èkìtì níbi tó ti máa ń já tíkẹ́ẹ̀tì fáwọn ọlọ́kadà o. Wọ́n fi kún un pé ní kété tí wọ́n yìnbọn fún ọkùnrin yìí ní àìmọye ìgbà ni wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè kí wọ́n lè ráàyè sá lọ o, èyí tó fa bó-o-lọ yàgò ní àgbègbè náà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alága ẹgbẹ́ ọlọ́kadà nípìnlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Kúnlé Àṣàolú sọ pé ìṣẹ̀lẹ̀ náà bá gbogbo ọmọ ẹgbẹ́ ọlọ́kadà nínú jẹ́ púpọ̀ o. Ó ní olóògbé náà jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ àwọn tó sì máa ń bá wọn ṣiṣẹ́ láti ta tíkẹ́ẹ̀tì fáwọn ọlọ́kadà ní èyí tó fi ń ṣe jíjẹ mímu òòjọ́ ayé rẹ̀ o. Bákan náà ni alūkkóró àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Sunday Abutu sọ pé ní kété tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn agbófinró létí ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìwádìí tó péye lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó fi dá àwọn èèyàn ìpínlẹ̀ náà lójú pé àwọn ọlọ́pàá ti ń ṣe ohun gbogbo láti rí i pé ọwọ́ tẹ àwọn jàǹdùkú tí wọ́n ṣiṣẹ́ láabi náà. Wọ́n ti gbé òkú arákùnrin náà lọ sí ìgbókùúpamọ́sí tó wà níléèwòsàn ìjọba ìpínlẹ̀ Èkìtì tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ̀yin ọmọ Yorùbá, àbẹ́ẹ̀ rí nǹkan bí kọ́lọ́run kó máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ nípa akọni Sunday Ìgbòho, lára àwọn nǹkan tí akọni náà tí ó ń bójútó wípé kí ètò ààbò kó lè péye, kí ẹ̀mí ọmọ ènìyàn kí ó lè di nǹkan tí yóò ìṣọ́ àti ààbò rẹ̀ yóò pé. Ẹ jẹ́ á wo ìṣẹ̀lẹ̀ yìí kí Ọlọ́run kó máa ṣọ́ wa o. Kéèyàn kàn déédéé máa lọ àbí kó déédéé máa ṣiṣẹ́ rẹ̀, kí àwọn jàǹdùkú ẹ̀dá kí wọ́n dẹ̀ déédéé gbé ìbọn, kí wọ́n dẹ̀ déédéé yìn fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Eléyìí lè bákan náà lórí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà o, ẹ máa rọra bá wa lọ o. Lórí ètò ààbò tó doríkodò yìí, àbá àtúrè míì o. Wọ́n ní èdì rèé o, ọlọ́kadà yìí gún ẹni tó ń là wọ́n níjà pa o. Ẹ gbọ́ ìròyìn náà ní ìtẹ̀síwájú sí o. Àwọn àgbà bọ̀ wọ́n ní olùlàjà ló ń gba ọgbẹ́, bẹ́ẹ̀ gan-an ló rí fún baálé ilé kan o.
Olóògbé Yusuf Akodo tí wọ́n gún pa lásìkò tó ń la ìjà tó wáyé láàrin àwọn èèyàn méjì nílùú Èkó láìpẹ́ yìí. Lójú ọ̀nà márosẹ̀ Ìgbìrà Road nílùú Ìdí-Àràbà nìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé o ní nǹkan bíi aago 9 kọjá 20 ìṣẹ́jú lásàálẹ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí. Wọ́n ní lọ́jọ́ yìí ni olóògbé náà tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ elétò aláàbò kan nílùú Èkó pàdé ikú òjijì lásìkò tó ń la ìjà tó bẹ́ sílẹ̀ láàrin ọlọ́kadà kan àti èrò tó gbé o. Ẹnu ibi tó ti ń la ìjà náà ló wà tí ọlọ́kadà tó ń bá èrò jà fi yọ ọbẹ̀ asọ̀rọ̀ kan jáde. Bó ṣe ní kí òun gbé e lẹ́ni tó ń bá jà báyìí, olóògbé tó fara gbá ẹ̀gbẹ́ ikùn sí ni ọbẹ̀ náà ti gún un. Igbe tó fi bọnu ló jẹ́ káwọn èèyàn tó wà nítòsí mọ̀ pé nǹkan burúkú ti ṣe é. Bẹ́ẹ̀ ló múdìí lọ sílẹ̀ o, tó sì ń jáporo ikú. Ọlọ́run kó máa ṣọ́ wa o. Bí ọbẹ̀ náà bó ṣe bá ẹni tí ń làjà yìí nínú ikùn rẹ̀, tó já sí pé àpò ikùn rẹ̀ lọ́bẹ̀ yìí bọ́ sí o, bẹ́ẹ̀ ló ń jáporó ikú sílẹ̀ o. Níṣẹ́ ni ọ̀rọ̀ náà wá di bó lọ yàgò fún mi lọ́jọ́ náà. Lójú ẹsẹ̀ ni ọlọ́kadà ọ̀hún ti sá lọ o nígbà tó rí i pé ẹni tóun gún ti kú. Wọ́n gbé olùlàjà náà lọ síléèwòsàn ìjọba Lagos State University Teaching Hospital tó wà lágbègbè Ìdí-Àràbà fún ìtọ́jú, ṣùgbọ́n àwọn dókítà sọ pé ọkùnrin náà ti kú kí wọ́n tóó gbé e dé ilé ìwòsàn táwọn o. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 18 oṣù kẹfà ọdún yìí, ó sọ pé àwọn aráàlú kan tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ni wọ́n ránṣẹ́ pé ọlọ́pàá àgbègbè náà. Lójú-ẹsẹ̀ táwọn ọlọ́pàá gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti lọ síbẹ̀. Wọ́n bá olóògbé náà nílẹ̀ níbi tó ṣubú sí nínú agbára ẹ̀jẹ̀. Wọ́n gbé e lọ síléèwòsàn ìjọba kan tó wà lágbègbè Ìdí-Àràbà nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé o. Àwọn dókítà kò gbà á lọ́wọ́ wọn o, wọ́n ní òkú rẹ̀ ni wọ́n gbé wá. Alūkkóró ní àwọn ń ṣiṣẹ́ takuntakun lábẹ́nú báyìí láti fọwọ́ òfin mú ọlọ́kadà tó gún olóògbé náà pa o, táwọn sì máa fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá parí ìwádìí àwọn nípa rẹ̀. Kí Ọlọ́run kó máa ṣọ́ wa o. Ẹ rí èyí ní gbogbo nǹkan tí akọni Sunday Igbòho tó ń ṣiṣẹ́ lé lórí o, lórí bí ìwà jàǹdùkú, ìwà tí ò dáa yóò kọ́wọ́ bọnú nínú orílẹ̀-èdè Nàìjíríà, tí ààbò tó péye tí yóò wà fún gbogbo ènìyàn o. Kí Ọlọ́run kó máa ṣọ́ wa o. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa o. Àgbàládùra àwa lẹ́ẹ̀ máa gbọ́ o, ẹ̀yin là á máa bá o. Ẹ má gbàgbé kẹ́yìn náà kí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ o sínú bọ́ọ̀sì tí ń bẹ nísàlẹ̀ nì. Ẹ tẹ àmì pupa ní kẹ́ fi subscribe sórí ìkànnì Gbankanbi kẹ́ pẹ̀lú ẹni tí yóò kọ́kọ́ máa gbọ́ àwọn ìròyìn wa ní yàjóyàjó. Ẹ ṣé o, ó tún dìgbà.